Àwa sọ pé ẹ màmá ṣe, aya Abíọ́lá. Àwa sọ pé ẹ màmá ṣe o. Màmá tó dáa, mo dúpẹ́ Onítìrí màmá wa. Àwa sọ pé ẹ màmá ṣe. Àwa sọ pé ẹ màmá ṣe, aya Abíọ́lá. Àwa sọ pé ẹ màmá ṣe o. Màmá tó dáa, mo dúpẹ́ Onítìrí màmá wa. Àwa sọ pé ẹ màmá ṣe. Àwa sọ pé ẹ màmá ṣe, gbogbo ọmọ Yorùbá. Àwa sọ pé ẹ màmá ṣe o. Màmá tó dáa, mo dúpẹ́ Onítìrí màmá wa. Àwa sọ pé ẹ màmá ṣe. Ẹ̀rí agbe ló láwọn ẹ̀wọ̀n aró, balùkò bá láwọn aláwùn oṣù, bí lèkelèké bá láwọn á sí láwọn ìkẹfun. Ẹ̀rí mojí ló ní orí mi àfiré. Mo wá lọ sílé mo dúpẹ́ aya Abíọ́lá ọmọ Onítìrí. Mo dúpẹ́ Onítìrí, gbogbo ọmọ Yorùbá pátápátá ló ní ń bá wọn kí ọ. Wọ́n ló kú iṣẹ́ takuntakun, wọ́n ló kú àfọmọnìyàn ṣe, wọ́n ló kú àfojúsọ́nà, wọ́n ló kú ìyànjú, wọ́n ló kú ìgbáradì, wọ́n ló kú iṣẹ́ takuntakun tó ti ṣe fún gbogbo ilẹ̀ Yorùbá pátápátá láì fi síbi kan. Lágbára Olúwo ti bẹ̀rẹ̀ iṣẹ́ yìí ná, ọwọ́ tó ṣẹ́gun sí ló máa ń jẹ́, òní ṣàṣeyọwọ́ lọ́lá Elédùmarè ọba. N ó kì ọ́ o, mo dúpẹ́ Onítìrí aya Abíọ́lá, n ó kì ọ́, n ó kì ọ́ relé bàbá rẹ. Ìwọ lọmọ wọn nílùú Èkó, Èkó àkété, ìlú ọgbọ́n, Èkó àkété, ìlú òkun, arómisá lẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀, alágbálúgbú omi ni. Èkó àkété, aródẹ́dẹ́ má máa jáwó, Èkó àtèlé tí àgèrè sáré jẹ lẹ́sẹ̀ méjì lọ. Ẹni bá wá dé ìlú Èkó, onítọ̀hún ò bá wá kọ́gbọ́n, ẹ̀rí ọgbọ́n onítọ̀hún dọ̀ràn alákejì. Torí afẹ́fẹ́ tí ń bẹ ń bẹ ní bèbè òkun ti yín. Mo dúpẹ́ ọlá o, fàájì tí ń ṣàn ń bẹ ní bèbè ọ̀sà. Èkó ọ̀sà ni ó ṣẹ̀ má ṣe kútere. Òòṣà ó gbòbì, kútere ó gborí. Ilé bàbá àtẹ̀yìn tó bẹ̀yìn lọ́mọ ni. Ẹ̀yin lọ́mọ afínjú wọjà, afínjú wọjà wọn arìgbẹ́ndẹ́kẹ́. Ìran ọ̀bùn wọn wọjà wọn á sì pa ṣíọ̀ṣíọ̀. Ẹ̀yin lẹ̀yọ̀ o, ayé ilé ẹ̀yọ̀ o, ẹ̀yọ̀ bàbá ní tẹ̀yìn. Èyí tí ń fi góòlù ṣeré. Ẹ̀yin ò ní jẹ́ sanwó oníbodè ó di ilé. Torí bójú ò bá tẹ̀yìn gbẹ̀tì, ojú ò ní tèkó ilé. Ẹ̀yin lọ́mọ arídẹ́dòkó ilé, ọmọ àtùngbátùngànná. Ẹni ọwọ́ rẹ̀ bá wá tó, ẹ pé kí irú wọn lọ rèé tún bẹ́ẹ̀ ṣe nílé bàbá tó bí yín lọ́mọ. Mo dúpẹ́ ọlá aya Onítìrí. Gbogbo Yorùbá ló ní mọ́ kí ọ. Wọ́n ní ń bá wọn dúpẹ́ lọ́wọ́ rẹ gidigidi. Wọ́n níṣẹ́ tẹ́ ṣe ó jọjú. Wọ́n lóhun tẹ́ ṣe ó yanilẹ́nu gidigidi. Ẹni tọkùnrin rí tó ń pariwo wípé bẹ́lẹ̀ yìí ò bá ṣàjáyẹ ni, ó sì lè jalè ẹni. Mo dúpẹ́ aya Abíọ́lá, ọmọ wọn Onítìrí nílùú Èkó. Lágbára Ọlọ́run, ẹ̀mí mímọ́ tó ti ń bá yín ṣe kò ní padà lẹ́yìn yín láéláé sọ. Lórúkọ Ọlọ́run, ẹ ti ṣe léyìí, ẹ ó ṣàṣeyọrí. Gbogbo ohun tẹ́ ẹ bá wá ń dáwọ́lé, wọ́n ní kí n máa sọ fún yín wípé a máa yọrí sí rere ni. Ẹ ò ní ṣàṣeyọwọ́, ẹ ò ní bá wọn kúkú ọ̀wọ̀ọ̀wọ́, ẹ ní bá wọn kúkú òjijì. Gbogbo ọmọ Yorùbá pátápátá, wọ́n ní kí n kí yín, wọ́n lẹ̀ ṣeun gan, wọ́n láwọn mọ rírì ohun tẹ́ ẹ ṣe. Gbogbo Ọ̀yọ́ ló ń dúpẹ́, àwọn Èkó ò gbẹ́yìn, wọ́n ní kí yín, wọ́n ní ẹ kú àfọmọnìyàn ṣe. Gbogbo Èkìtì sọ pé ẹ ṣé, wọ́n láwọn mọ rírì ohun tẹ́ ẹ ṣe. Àwọn Oǹdó ò gbẹ́yìn, wọ́n ní màmá ẹ ṣe lọ́pọ̀lọpọ̀, wọ́n láwọn mọ rírì ohun tẹ́ ẹ ṣe. Ọ̀yọ́ ilé ń kígbe, wọ́n kígbe mo dúpẹ́ o ṣé, adúpẹ́ àmọ́ rírì ohun tó ṣe. Gbogbo Ògùn pàápàá ò gbẹ́yìn, wọ́n lẹ́ ṣe gan ni, wọ́n lẹ́ kó àfọmọ ènìyàn ṣe. Àwọn Ọ̀ṣun gan ń pariwo, wọ́n lẹ́ ṣe o, wọ́n láwọn mọ rírì ohun tẹ́ ẹ ṣe. Gbogbo ọmọ Yorùbá pátápátá wá pawọ́pọ̀, wọ́n láwọn dúpẹ́ lọ́wọ́ yín gan ni. Wọ́n lẹ́ ò ní kúkú òjijì, wọ́n lẹ́ ò ní ṣàṣeyọwọ́, wọ́n lẹ́ ti ṣèyí náà tẹ́lẹ́gàn ló ṣòro, kò sẹ́ni tó lè ṣe é bí kì í bá ṣe pọ́lọ́run gbé yín dìde ni. Ẹ dúró bí akọni ẹlẹ́rù, ẹ dúró bí ọkùnrin ogun, obìnrin bí ọkùnrin. Wọ́n lẹ́ ṣe o, wọ́n ní ń dúpẹ́, wọ́n láwọn mọ rírì ohun tẹ́ ẹ ṣe, wọ́n lẹ́ ṣe lọ́pọ̀lọpọ̀. Màmá, lórúkọ Ọlọ́run ọ̀gá ògo jùlọ, lórúkọ Ọlọ́run àwọn ọmọ ogun, ẹ ò ní kú kíkú tó dé, ẹ ò ní kú dọjọ́ ikú yín o, ẹ ò ní fìgbà lògbà. Ó ti ń dára kò dára mọ́, kò ní jẹ́ pin yín lọ́lẹ̀ Elédùmarè ọba. Ẹ ṣé gan ni. Gbogbo ọmọ Yorùbá dúpẹ́, gbogbo ọmọ Yorùbá mọ rírì ohun tẹ́ ẹ ṣe, ẹ ṣé lọ́pọ̀lọpọ̀.
Àbùdí ni tomi òkun, àbùdí ni tomi ọ̀sà. Ibi tẹ́ ẹ ti ń mówó lórúkọ Ọlọ́run, Ọlọ́run àfọ̀pọ̀ rọ́pò. Ọgbọ́n yín ò ní jọba, ọgbọ́n inú yín ò ní dìbànújẹ́ lọ́lá Elédùmarè.